Pásítọ̀ ṣe gbájú-ẹ̀ fáwọn tó ṣèṣọ́jí fún owó, ọ̀pọ̀lọpọ̀ fóònù wọn ló kó lọ nìbàdàn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ inú Bíbélì tó sọ pé nígbà táyé bá ń lọ sópin, oríṣiríṣiì ìṣẹ̀lẹ̀ kàyééfì ni yóò máa ṣẹlẹ̀. Irú ìṣẹ̀lẹ̀ ìrọ̀lẹ́ ayé bẹ́ẹ̀ ló wáyé nìbàdàn nípìnlẹ̀ Ọ̀yọ́ lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé tó kọjá yìí, nígbà tí odidi pásítọ̀ kó owó, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti nǹkan ẹ̀ṣọ́ ara àwọn ọmọ ìjọ ẹ̀ lọ lásìkò tí wọ́n dijú tí wọ́n ń gbàdúrà lọ́wọ́. Aláròye gbọ́ pé olùṣọ́-àgùntàn náà, Pásítọ̀ Dókítà Owen Abraham, tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Gambia, fúnra ẹ̀ ló ṣàgbékalẹ̀ ìsọjí ọlọ́jọ́ márùn-ún ọ̀hún ládùúgbò Agbowó nìbàdàn. Ohun tó mú kí èrò pọ̀ dáadáa láàrin ọjọ́ márààrún ni bí Pásítọ̀ Abraham ṣe kọ síbi ìwé ìkéde ìsọjí náà pé òun yóò ṣèrànlọ́wọ́ owó ńláńlá fáwọn aláìní, bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ yóò jàǹfààní ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́. Lọ́jọ́ 31 oṣù kẹta ọdún 2023 lẹ́tọ̀ ọ̀hún bẹ̀rẹ̀, tó sì parí lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹrin oṣù kẹrin ọdún yìí kan náà. Lọ́jọ́ tí ìsọjí ọ̀hún máa parí gan-an ni olùṣọ́ àgùntàn yìí pàṣẹ fáwọn àgùntàn rẹ̀ pé kí gbogbo wọn kó ohun gbogbo tó bá wà lọ́wọ́ wọn sílẹ̀. Ẹ̀mí Ọlọ́run sọ fóun pé kò gbọ́dọ̀ sí fóònù, owó tàbí ohunkóhun tó jẹ́ ti ayé kankan lọ́wọ́ ẹnikẹ́ni títí tí àṣekágbá ìsọjí náà yóò fi parí. Gẹ́gẹ́ bí ìlànà àwọn onígbàgbọ́, nígbà tí ètò àdúrà náà ń lọ lọ́wọ́, gbogbo wọn dijú. Ṣùgbọ́n kí ni wọ́n gbàdúrà tán sí? Ojú tí àwọn ọmọ ìjọ yóò yà báyìí, àti pásítọ̀ àti gbogbo nǹkan tí wọ́n kó sí dókítà náà lọ́wọ́ ti pòórá. Ọ̀kan nínú àwọn tó pàdánù dúkìá wọn sọ́wọ́ wòlíì èké tó pera ẹ̀ lójíṣẹ́ Ọlọ́run yìí, abilékọ Grace Akíntọ́lá, fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn opó ló pọ̀ jù níbi ètò náà nítorí ìlérí ìrànlọ́wọ́ owó ńláńlá tí Jagunlabi ṣe fáwọn aláìní. Gẹ́gẹ́ bó ṣe sọ, obìnrin Ìgbò kan tá a jọ ń gbé àdúgbò kan náà ló pè mí síbi ìsọjí yẹn. Ó ní pásítọ̀ yẹn ti ṣèlérí pé òun máa fún àwọn èèyàn lówó ńláńlá, owó tí àwọn olóṣèlú gan kò lè fún èèyàn. Bẹ́ẹ̀ ló tún ní òun máa fún ẹnikẹ́ni nínú àwa tá a bá wá síbẹ̀ ní odidi ilé kan tí gbogbo nǹkan ti pé sínú ẹ̀. Pásítọ̀ yìí ta ike omi kan fún wa ní 5,200 náírà, 4,800. Ọ̀pọ̀ èèyàn ló sì ra omi yẹn. Pásítọ̀ Abraham fi wá sílẹ̀ sínú ààwẹ̀ àti àdúrà. Nígbà tó di ọjọ́ àṣekágbá ètò, ṣàdédé la wá a tì tá ò rí i mọ́. Gbogbo ìgbìyànjú wa láti rí i bá sọ̀rọ̀ kò sèso rere, torí gbogbo bá a ṣe gbìyànjú láti pè sórí fóònù rẹ̀ tó, aago rẹ̀ kò lọ rárá. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.